Má jẹ́ ń jẹ̀bi láyé, má jẹ́ ń jẹ̀bi, má jẹ́ ń jẹ̀bi láyé, má jẹ́ ń jẹ̀bi lórí ọmọ tó fún mi o, tó fi ṣèkà mi nílé ayé. Ẹlẹ́dàá mi mọ́ bá o, má jẹ́ ń jẹ̀bi lórí wọn. Mo fẹ́ sọ́tàn ọmọ kan fún ẹ o, Gbẹ̀yìn Lárò lórúkọ rẹ̀ ó jẹ́. Mo fẹ́ sọ̀tàn ọmọ kan fún wa o, Gbẹ̀yìn Lárò lórúkọ rẹ̀ ó jẹ́. Látọjọ́ tọ́mọ yìí ti gbọ́njú tó ti dàgbà. Ǹjẹ́ ẹ̀ka ni mo tún ti dé ọmọ agbó fọ́tilé. Mo tún kí gbogbo ọmọ káàárọ̀ òjòrè bí pọ́ọ̀kú dédé àkókò yìí. Ẹ̀yọ́ àmúkalẹ̀ tí ó kọ́ ẹ̀mú tọmọ níta ìkú tó ṣe baálẹ̀ lọ́rọ̀ dẹ̀mùdẹ̀mù. Adéoyè Abẹ́fẹ́ ló kọ́ mi. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, àjáwọ̀ ọ̀rọ̀ Awíkonko, aṣọ lójú ọlọ́rọ̀.
My brother, my sister.
Olúwa ló fi sí ajá fagbágbé kọ́ fájá pé kọ́ máa gbó. Ọwọ́ aláwòrán bí ló fi kíkàn fágbò pé kọ́ máa kàn gbẹ̀gbẹ̀gbẹ̀. Kékeré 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 ntòwó ń ta kúkọ́. Àkàndá gbòjìlá òríbi sáré fóòrùn. Iṣẹ́ tá a rán ọkọ lọ́kọ́ ṣe ń oko. Àdánìkan ní yàbàrá ju pẹ̀ bá ọ̀nà. Ṣé àdániwáyé dáná ni mò ń sìn.
Ṣebí Yorùbá ló làṣà o.
Ntọ́ bá ti rọ èèyàn lọ́rùn ni wọ́n pè lẹ́bùn. Ẹja tẹ́tí mú wa bẹ̀rẹ̀ jẹ́, especially àwa abiyamọ. Daddy àti mummy, daddy, mummy, bí àṣà wọn ti ń tó ògùn nù mọ́ òwò ẹ̀. Daddy, mummy, ẹ̀gbúgbà òsókè. Daddy àti mummy, ẹ̀pà tẹ́ ń ṣe yẹn tì. Ẹ wá gbọ́ òótọ́ ọ̀rọ̀ táwọn ọba ń sọ. Ṣé ẹ mọ̀ pé òrírí lọ́sàgbà fọ́gbọ́n? Bá a ti dàgbà tó ń gbà mí kọ́ la ṣe ní ìrírí o. Ọmọ kékeré a máa ní ìrírí dàgbà lọ lọ́pọ̀ ọgbà. Àkàndá, ìṣẹ̀lẹ̀ tí mo mú wá tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ìṣẹ̀lẹ̀ tó gbomi lójú èèyàn ní ìṣẹ̀lẹ̀ tí ń ṣèyàn ní hà ní hà, ìṣẹ̀lẹ̀ tí ń dáyà jáyàn táyà èèyàn sọ kì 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 tẹ́rù báyàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Lẹ́yìn náà bá gbọ́, I want to know how you feel about it. Bí ẹ bá ti wá gbọ́ tán, ẹ má fi sọ́wọ́ tí nìkan. Let us share it for many people. Kó lè bá àtúnú ilé yìí tó o, kó lè bá àtàyè àwọn ìwé yìí ṣe o, kó lè bá àtàyè àwọn ọ̀dọ́ yìí ṣe o, kábíyàmó lè bá jìrì ọmọ.
Ọ̀gẹ̀dẹ̀ ń bá
Ìpàdé òbí àti olùkọ́ ló wáyé nílé ẹ̀kọ́ kan.
Ẹ bá jẹ gàdó wá sùn sọ̀rọ̀
Àwọn teachers, àwọn school management ni wọ́n invite àwọn parents àtàwọn guardians. Ẹ wá, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí àwọn ọmọ yín. Ìpàdé yẹn jẹ́ pàjáwìrì torí kọ̀pẹ́ tí wọ́n ṣe owó ẹ̀kan sẹ́yìn. Àṣé wọ́n ní case tí wọ́n fẹ́ narrate ni. Kí ni tó ṣẹlẹ̀ tó jẹ́ case? Ọmọ ilé ẹ̀kọ́ kan tọ́jọ́kùnrin làwọn management gba fóònù lọ́wọ́ rẹ̀. Ẹ̀mí wọ́n sì fi fóònù ẹ̀, wọ́n gba fóònù ẹ̀. Wọ́n wá gbé màmá ẹ̀, màmá ẹ̀ wá bẹ̀rẹ̀ sí rẹ̀. Àbẹ̀fẹ́ mi nínú gbé màmá ẹ̀, inú bí màmá ẹ̀. Mo ní inú bí màmá rẹ̀, màmá ẹ̀ gbónú lọ school. Owó nonsense wọn ni. Phone is a private something. Yéé, kí ló ṣẹlẹ̀ tẹ́ máa gba fóònù lọ́wọ́ màmí? Sẹ́yìn lè ra fún mi tí o bá tó lọ àbí ra fún mi? We can afford it. That is the reason why we bought it for him. Why tẹ́ máa ṣiṣẹ́ lọ́wọ́ ẹ̀ tó ń tẹ nínú class time tí ó yẹ kó tẹ̀?
Bẹ́ẹ̀ gbẹ̀dọ̀ kí Yorùbá.
Ara fún kó lè bá máa communicate pẹ̀lú wa ni mẹ́.
Ó ṣe fìbò.
Tá a bá fẹ́ béèrè kan lọ́wọ́, kó lè dá wa lóhùn. Tá a bá fẹ́ ránṣẹ́, kó lè mọ̀. Tó bá ní nǹkan tó fẹ́ sọ fún wa, kó lè rí wa pè. Tá a ṣe ra fóònù fún mi. Management sọ pé, "Madam, you calm down." Don't tell me to calm down. No, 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 don't tell me that. Don't tell me that. Why will you be telling me to calm down, calm down, calm down?
My sister ẹ.
Ẹ ní sùúrù o.
Àlóyà kàtó gbádùn.
Ẹ bá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, rọ́bà yín o.
Bá dọ́gbọ́n mú ìyá ìsìnkú. Ǹjẹ́ ẹlẹ́ẹ̀mọ tá a gba fóònù lọ́wọ́ ọmọ yín sí? Ọmọ yín wo adult video lórí fóònù yẹn. Adult video lásán kọ́ o. Ẹ̀yin àti daddy rẹ̀ ibi tí ẹ ti ń ṣe tuntun mẹ́lẹ́tẹ̀ ló ti record yín. Kì í ṣe pé ń dáwò lásán o. Ń wò láàrin àwọn ọ̀rẹ́. You had me right. Ó ń wò láàrin àwọn ọ̀rẹ́. Àwọn ọmọ tẹ́ ẹ sọ pé wọn mọ nǹkan kan, àwọn secondary school lọ́wọ́ àbílẹ̀ ilé tí wọn.
Alábẹ̀fẹ̀ mo fẹ́
They knew many things.
Wọ́n èkó wa
They are observers. Ń tẹ́ rò pé wọ́n mọ̀ wọ́n mọ̀, ń tẹ́ rò pé wọ́n lè ṣe wọ́n ṣe é jù báyìí lọ. Àtọkùnrin àtobìnrin wọn. Ọmọ 14 years, 15 years, wọ́n ti ń darapọ̀ mẹ́gbẹ́ òkùnkùn. Ọ̀sábàálẹ̀ nídìí wọn mọ́. Ọmọ 14, 15, 16 years tó ń so lóṣòdì ń gbéra wọn fọ́ọ̀rọ̀, wọ́n ní random ìbálòpọ̀. Táwọn mẹ́rin máa jókòó tán, máa tí kálukú máa bá tọ̀dọ̀ ẹ̀ ṣe ilé ìfẹ́. Bọ̀dá bá délé, wọn gbogbo ẹ̀ wọ́n dájọ́ ìbábà borí. Ìlọ́wọ́ ọmọ mi ẹlẹ́sìn ni. Ṣé o ti kírun àlásàrì? O ti sí kírun ìṣáì? Máàmì, mo ti kí. Daddy, mo ẹsẹ̀ kírun tán ni. Kárí ọmọ mi. Ẹ̀mí nǹkan tó ń dáwọ́ lágbára pọ̀. Bàbá ń sẹ́yìn ọmọdékùnrin tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí, wọ́n á sọ fún mummy ẹ̀. Kì í ṣe pé wo adult movie lásán o. Ẹ̀yin àti bàbá yín, àyà yín àti ọkọ yín, níbi tẹ́ ẹ̀ ti ń ṣe tuntun mẹ́lẹ́tò, ó record ẹ̀ perfectly. Wọ́n á wò pẹ́ láwọn ọ̀rẹ́ rẹ̀ nù kíláàsì, yóò tó máa béèrè lọ́wọ́ àwọn ọ̀rẹ́, "Do you know your mom's ringing tone? Ṣé ọmọ ringing tone mummy ẹ̀? Yeah, come and listen to my mom. Listen to my mom's own." Kó o fi compare sí ti mummy ẹ̀, ìwọlé tó dùn. Perfect ringing tone.
Gabon ẹ̀yin òṣèlú ẹ̀kan.
Ọmọ tí ẹni ò mọ kankan.
Ọgbọ́n bẹ nínú
Ìrẹ̀wẹ̀sì mú màmá ẹ̀, ó lọlẹ̀ mọ́ gbó. Nígbà tí ò gbọ́, nígbà tí ò rí ọ tẹ̀ fún gbórí.
Nàìjà ó ṣe ìbò ẹ̀yà.
Ìyá ń wọ ẹkún mi bọ̀lọ̀ ń bọ̀ ní kí ló dé tán gba fóònù lọ́wọ́ rẹ̀? Why are you now crying? Iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe ń lé bẹ́ẹ̀ bójútó àti jẹ́ àti mọ̀lẹ́lẹ́ ń wá lọ, ẹ ti wá rò páwọn ọmọ yẹn ti gbọ́n tó, wọ́n ti tán tán, ti tó tán, wọ́n ti mọ̀ tán. Àwọn òbí ẹ má jẹ́ ká sọ ojúṣe wa nù. Náà ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lọ́wọ́ ara wa.
Àwọn èèyàn mi ìjìká tí kò jẹ́ kẹwù.
Náà ìjà bẹ̀rẹ̀ lọ́wọ́ ara wa. Èèyàn mélòó lọmọdékùnrin yẹn ti fún un? Mélòó nú àwọn ọ̀rẹ́ ẹ̀ ló ti send ẹ̀ sí? Ìgbóra mi nígbà tí mo gbọ́, ẹ̀rù bà mí, ọkàn mi wárìrì. Béèrè tó wá sọ́kàn mi ní pé mo láyé ìdórúkọ. Ní ayé mi lọ mẹ́mà ń gbé ayé mi lọ wọ́n máa ń bo láyé ìdórúkọ. This life has turned to. Wọ́n ti pé gba táwa wà lọ́dọ̀ tá a wà léwe. Though we don't have access to any phone. Bẹ̀rù wà láyé ìgbà náà, kò sẹ́ni tó ní gut láti wó obìnrin lọ sílé. Àmọ́ gba táwọn òbí wa sun wa. We sleep, we sleep.
My brother, my sister, Àlóyà kàtó gbádùn.
We don't know what happened anymore. Wọ́n ti já sùn dáadáa. Nígbà tá a bá sùn tó rọ̀ wá lára dáadáa. Àwọn náà ni wọ́n ń sun wa, we don't know. Ọlọ́jà ní tìjú. Àwọn ọmọ ìsìn ọ̀pọ̀ eré tọ́jọ́ pé ta lórí bẹ́ẹ̀sì ń talẹ̀ ti sé. Ǹjẹ́ kàn sáré ń ra yín lẹ́yìn mọ́tò. Ilé ìtẹ́ ẹsẹ̀ nínú mọ́tò. Ìwọ̀n tó bá mú wá kò ní jẹ́ wọn rí. Àwọn ọmọ ní ìdẹ́ ń bẹ tọ́jọ́ pé wọ́n níbi wọ́n níran. Wọ́n gbé wọn dáadáa, wọ́n sin wọn dáadáa o. Àwọn ló ya pòkè o. Nípa sọ pé technology ló ṣojú wọn sí ìsìnkóso. Technology mà dákẹ́.
Ẹ bá jẹ́ kájọ gbárùkù.
Ọ̀làjú tí technology mú wá kọ̀ mọ níwọ̀nba o.
Brother, sister,
Ṣùgbọ́n
àlóyà kájọ.
eré ń bẹ́nu gbogbo.
Sì pọ̀ nínú oore tí kálukú bá fẹ́ múlò lórí íńtánẹ́ẹ̀tì ló máa mú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórí wọn ń da láyé wọn ń da lórí látàrí technology. Testimony of technology. If there is no technology, who will I be? What assume pé kò sí social media, who will I be? Tí ò bá sí technology, mixer ni mò ń wọ́n sókè tí mò ń wọ́n sílẹ̀ yìí. Nínú kámẹ́rà lè ti ń wò ní kẹ́ ẹ̀. Ní system lọ́tún lọ́sì, system lọ́tún lọ́sì.
Ẹ̀yin òbí, ẹ wá gbọ́rọ̀ mi.
Iṣẹ́ ọwọ́ technology.
Tó ṣẹlẹ̀.
Mouse lélẹ̀. Ibi technology ló gbé microphone tí mo ń lò yìí. So what are you talking about? Láyé ìgbà tiwa, àní gut láti wá obìnrin wọlé.
Torí báwọn.
We see in school, we see in night vigil, lẹ́tà la fi toast obìnrin. Fadékẹ́mi.
Ẹ̀fẹ́ àdìgbò alábẹ̀fẹ́.
Igi pọ̀ nígbó ká tó mógi ọ̀nà dágbẹ̀dú. Ìlẹ̀kẹ̀ pọ̀ lọ́jà kí Ṣàngó tó wọ mákẹ́lẹ́.
Abẹ́fẹ́ mọ̀ kúrò ní.
Ẹja pọ̀ nínú odò.
Ìtẹ̀dá Amẹ́ríkà dé.
Kí tó yan sáàkì rẹ̀ láàyè.
Ó ti dájà sẹ́dẹ̀.
Obìnrin pọ̀ bí alágbálúgbú.
Ẹ̀yin òsì.
Àwọn arẹwà pọ̀ bí nǹkan. Àmọ́ làyè ọkàn rẹ̀ ń fẹ́ rẹ̀ pọ̀. Wọ́n sì wù mí kájọ máa gbé àníyàn ìfẹ́ kájọ máa ṣe bí olólùfẹ́ méjì.
Ó lè kojú ọkàn sá.
Àwọn àfihàn rẹ̀ wa tá a trọ́ọ̀sì òní ó mú lọ. Ọ̀sẹ̀ẹ̀sẹ̀ kọ́jọ ní ọba wa gbèsè ń jọ́ kejì àì gbèsè ń jọ́ náà. Mo ò lè ráàyè kọ lẹ́tà ní school, mo ò lè ráàyè ka lẹ́tà ní school. Àwa kan wá ya tọ́ọ̀bì àárín àwọn ọ̀rẹ́ wa láti kà á. Òun yẹn láìkẹ́ wàhálà ó gbà fún ṣá. Ó dójú tọ̀rẹ́ wa o. Ṣé wọn náà ló pè lábẹ́ orúkọ yìí?
Abẹ́fẹ́ mú ká.
Ó lágbára o.
Ìjìká tí kò jẹ́.
Tàbí lè tọ́jọ́ sóbìnrin tí ó mú sáàrin àwọn ọ̀rẹ́ ẹ̀. Jùmọ̀kẹ́, Tọ́lání ní mọ́tà ẹ̀ máa bọ̀.
Adéwì. Chief Mrs.
Bàbá ti jáde ìjáde ìjẹun ọ̀rọ̀ wà o.
Adéwì bàbá tí.
Ẹ̀rọ kan.
Chief Mrs.
Bí oyè wà ní SS1 kìíní.
Ìfowópamọ́
Máa kọ lẹ́tà ránṣẹ́ sí mi, lẹ́tà ẹ̀rí ẹ̀ka. Ṣèṣeré ń dá gọ́ngí nǹkan méjì náà wá sí i. Jáńtán fàtẹ́ntì fún òní dára bí tó fẹ́ ṣe tọ́ọ̀gì ń fa kí ẹ̀yin ọlọ́run mẹ́ ilé ilé náà tó sọ̀gbọ̀n. Ọ̀rẹ́ wa ó mà rí ẹ bẹ́ẹ̀ ni o. Nítorí rẹ̀ ṣe yẹ̀yẹ́ dáadáa. Ọwọ́ àkọjá wọn ọkọ ìyàwó, ọkọ ìyẹsọ. Ìwọ máa tì ọ́. Ṣùgbọ́n ayé ti di nǹkan mìíràn. So like I said, ẹ̀rù bà mí nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yìí. Àyà mi gbá, àyà mi là gààrà. Báwo la ṣe fẹ́ redeem àwọn ọmọ yẹn? Ó ti gbogbo àwòrán lọ. Inú kò tó wọ́n ń gbìn sí ọ̀fìn rèé o. Ayé ti dojú kejì.
Kò ṣe fi.
Ntọ́gbọ́gbọ́ wá sórí ẹ̀mí mi ni pé
Òṣùpá ó pé.
Kí ló fa sábàbí o? Kí ló lè mú ọmọ ní lọ́kàn láti record ìyá àti bàbá ẹ̀?
Kó tó di tó jinlẹ̀ o. Lásà ò gbọ́dọ̀ lù.
Kí ló rò débẹ̀? Ṣé fọ́ọ̀mù náà ni?
Màmá ìsìta ẹ máa.
Níbo ló fi kámẹ́rà tó fi record wọn sí?
Gbádùn afẹ́fẹ́ o.
Ìfúnsáàlì set ẹ̀ ńgbà tí wọ́n fẹ́ máa ṣe tuntun mẹ́lẹ́tò yóò ti set ẹ̀ lẹ́ẹ̀bẹ̀.
Ó dé
Ó ti mọ position wọn. Àwọn ló gbé kámẹ́rà sí tí wọn ò fẹ́ rí. Ṣé fóònù ló fi record àbí kámẹ́rà? Who knows?
Daddy, mummy, brother, sister. Hallelujah.
Kí wàá ló lè mú ọmọ ní lọ́kàn láti record àwọn òbí ẹ̀ ńgbà tí wọ́n ṣe tuntun mẹ́lẹ́tò tí yóò wá gbé lọ sílé ìwé, wọn wá pè ẹ̀ lójú àwọn ọ̀rẹ́ ẹ̀?
Ṣí bá wa lò lè. Ẹgbẹ́ gàjọ gbàṣà.
Kílẹ̀ wí?
Ilẹ̀
Kí ló rò débẹ̀?
Fẹ́ mọ̀ wẹ́.
Ìjọba jọmọ tó ti já sí pé wọ́n ń ta náà ní bí ó ṣe ta nù wọn. Ìyá àti bàbá kan máa wọra wọn lórí.
Àjọgbárùkù tí.
Wọ́n sọ pé mi lè mẹ́ sọ́ o.
Daddy
Like I said, báwo ni guy yẹn ṣe plot kámẹ́rà yẹn sílẹ̀? Nígbà.
Táwọn ìyá àti bàbá rẹ̀ gbọ́rọ̀ yìí, Reaction, will they be happy?
Alábẹ̀fẹ́ mi.
Tí wọ́n ní ayọ̀ lọ́kàn wọn? Kí ló emotional trauma tó máa cause fún wọn? Àti ìgbà gbogbo àwọn iléèwé yẹn rẹ̀ tí mo bá ṣe ń ṣe báyìí. Wọ́n wà níbi ìwé ọmọlúwàbí. Ṣé wọ́n gangan rí fídíò yẹn? Báwo ló ṣe rí? Ìyá ó sunkún, bàbá ó sunkún. Ara kíni kí wọ́n dá fún ọmọ yẹn? Kíni kí wọ́n ṣe fún un? Psychological trauma.
Tó ṣẹlẹ̀ lásìkò yìí dá.
Ó lágbára púpọ̀ o.
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ àlùkò.
And again, kí ló drive ọmọ yẹn?
Sọ̀rọ̀.
Kí ni motive ẹ̀ behind ẹ̀? Ọdún mélòó, ọjọ́ mélòó ló ti ń record rẹ̀? Èèyàn mélòó ló ti rí lọ́wọ́ ẹ̀? Inú àwọn ọ̀rẹ́ mélòó nínú wọn ló ti ṣí ààrẹ fún? Mélòó làwọn ti ṣí ààrẹ fún? Paríparí ẹ̀. Irú ìgbésí ayé wo làwọn ọmọ wa ń gbé? Irú ìgbé ayé wo la fi wọ́n lẹ̀ sí?
Abẹ́fẹ́ mo kúrò ní.
Ìgbé ayé wo la fẹ́ kí wọ́n gbé?
Ẹ̀dá Amẹ́ríkà dé.
Àwọn ìwò náà là ń pè ní ọjọ́ ọ̀la lẹ̀ fún.
Ìdájà sẹ́dẹ̀ kújọ́nù.
Lovely brothers and sisters, èyí daddy àti mummy mi.
Ẹ̀yìn.
Wọ́n rí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ìtàn lásán o.
Ìjà òru.
Tàbí pé ntọ́wọ́ ẹlẹ́nu ní kò fẹnu sọ. Bá kàndá ọ̀rọ̀ awí kónkó ni. Iṣẹ́ tiẹ̀ ló ń ṣe mẹ́. That is his job. Let him see anything. I don't bloody care. Éèjì wo lẹ ti ra fóònù fọ́mọ yín?
Mo dé o.
Kí làwọn nǹkan tó wà lórí fóònù ẹ̀? Do you have access to that phone again? Sẹ́yìn yẹ fóònù ẹ̀ wò lẹ́yìn kọ̀ọ̀kan tí n tó ẹ̀kọ́ wà ń bẹ̀ ló wà ń bẹ̀. Kí lẹ fẹ́ gbé fóònù ṣe? Kí ni wọ́n fi ṣe? Meanwhile, technology wà fún education, wà fún learning, wà fún research, wà fún discoveries.
Kò jẹ́ kẹ́wù jábọ̀.
To know many inventions and to learn many things, to build yourself,
Tí Mrs. Adédè.
to grow your trade, to grow your develop your talents.
Mọ́mí ní Tí Mrs. Tábàbàlù.
A lè ka benefit technology tán, wọ́n pọ̀ rẹpẹtẹ. Àwọn ọmọ ìtàn wá yànyàn kúnyàn láàyò ńkọ́ láti ṣe wọ́n sí. Iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa. Díẹ̀díẹ̀ àwọn ọmọ wa ti ń mú òkú. Òye ilé ayé òye wọn mọ́, ibi tí wọ́n ń lọ wọn ò mọ́. Sáwọn náà láfọ̀ lálẹ́ fún bóun ni wọ́n ṣe gbé. They be able to live it perfectly? Sọ́là tá ń pèsè ilẹ̀ tá ń retí tá ń fọkàn sí náà ní wọ́n wáyé. Nígbà tí bàbá àti màmá tá a sá lọ sóko odò kan, kí làwọn ọmọ ìyọ́ jẹ? Kí ni wọ́n mú? Bóò láti sanwó ilé ìwé wọn? Owó òwe ló tún ti gbọ́bọ́ ìbò láti sanwó òwe wọn? Aṣọ òwe ni wọ́n wọ̀? Bóò ló ṣe fẹ́ jẹ̀yàn? Iṣẹ́ wo ni wọ́n ṣe kí wọ́n dà wọlé? Àwa ń sáré káàkiri torí àtijọ́ àti bùkẹ́lẹ́ wọn. À ń sáré káàkiri láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, àsinmi. Wọ́n yẹ káwọn ọmọ ẹ̀ wò sí wa, wọ́n yẹ kí wọ́n ṣàánú wa. I'm talking about all of us, you the parents. I'm also a parent. My children are not exception. Wọn ò dá yàtọ̀, kò sí yàtọ̀ nínú kankan nínú wọn. Ohun táwọn tèmi náà ṣe wọn mọ́, ohun tí wọ́n ń ṣe lẹ́yìn wọn mọ́. Ẹgbẹ́ ìlọ́wọ́ tèmi sì mọ̀ gángan wọn fóònù wọn.
Ó ṣe fi bó ṣe.
Ọ̀rọ̀ yẹn ti gba yín lọ́gbẹ̀ẹ́ mi náà.
Òṣùpá ó pé.
Ọkàn wa ó sọ̀rọ̀ mọ́ wa lára gan-an.
Alábẹ̀fẹ́ mi mọ̀ ní.
Sọ̀rọ̀ sáwa náà láti mọ jìjàdù báwa báyìí àwọn ọmọ ẹ̀ ó ṣe dáa.
Ó lásà ò gbọ́dọ̀ dùn mẹ́rin.
Àákò rẹ o, ẹjá dìde sójúṣe wa o.
Ẹ máa ń bọ̀ o, àlóyàgà tó bá.
Àsìkò rí fáwọn òbí láti gúgùrù sójúṣe wa. Ẹjá káwọn ọmọ yìí ń kó wọn lọ ṣọ́ọ̀ṣì, kó wọn rí mọ́ṣáláṣí nìkan kọ́ o. We need to teach them moral lesson.
Alábẹ̀fẹ́ mi mọ̀ ní.
Ọ̀rọ̀ nípa ọkùnrin àtobìnrin, ẹgbẹ́ kan mọ̀ ń pa rẹ̀ láti bẹ̀rẹ̀ o.
Àlóyàgà
Ọmọbìnrin Bá ti ń bàlágà, ẹ̀ máa kọ́ lọ́pọ̀lọpọ̀ nǹkan. Ìbálòpọ̀ láàrin àtọkùnrin, ẹ jẹ́ kó yé wọn. Láìpẹ́ tó yẹ kéèyàn ó ṣe, ìgbà tí ó yẹ kéèyàn ó ṣe.
Ẹ jẹ́ ká jọ gbàṣà.
Ìyá àtijọ́ wọn fìbálẹ̀ ṣe wedding.
Alábẹ̀fẹ́ mọ̀
Ìbálẹ̀ kẹ̀, ọdún 14, ọdún 13 ń fi já fún
Ẹ bá jẹ́ ká jọ
ẹgbẹ́ wọn náà ní jẹ́.
Dájú mọ́ mi.
Gbogbo àwọn olùkọ́ nílé ìwé, ojúṣe wa ni o.
Ká jọ gbàṣà Yorùbá.
Wọ́n gbọ́n táwọn òbí kan wí o: "Don't touch my child, don't beat my child, don't scold my child." Ẹ má dá wọn lóhùn o. Play your own part in school, leave the rest for their parents and God. Try your best on them. You know you also have children, you also have your children.
Ọmọ mi lè kórè ìyá.
Kó má já wọn tẹ́ ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ ní ìwé ni wọ́n padà báyé tàwọn ọmọ tí náà jẹ́. Wọn náà ni wọ́n pàdé ọmọ tí náà.
Àwọn ìwé yíwó yìí kò táyé.
Àwọn ìwé ìwòye ọ̀tá yé sẹ́.
Ẹ̀yin òbí ẹ wá gbọ́rọ̀ mi.
Ẹ̀yin òbí, ọ̀rọ̀ kan yìí.
Ohun tó ṣẹlẹ̀ lásìkò
2010, 2010 mo ti sọ ní yóò.
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ àlùkù. Ẹ bá jẹ́ kájọ wá sí
Gbogbo àwa àfa, àwa ìmáàmù, gbogbo àwa pásítọ̀, prophet, we the spiritual leaders, sáwa gangan kọ́ là ń corrupt mind àwọn ọmọ yìí?
nípa wọn lẹ́yìn.
Ọ̀rọ̀ tá à ń sọ jáde lẹ́nu. Àyà wa fẹ́ tó bí ọmọ ẹ̀ṣẹ́ ọ̀fọ́. Àwùjọ wa nílò láti kọ́ àwọn ọmọ yìí dáadáa. We need them. We have to protect them. Let's build them.
Abẹ́fẹ́ mo kúrò nílẹ̀ yìí.
Ntọ́wá wa alágbẹ̀dẹ ló lè fún yẹn ẹ̀rọ o.
Adé London lórí.
Gbogbo àwa tá a jẹ́ òbí, ẹ jẹ́ ká jẹ́ káwọn ọmọ yìí ọ̀rọ̀ nǹkan tó dáa.
Ọmọdé Gabon. Ẹ̀yin òṣèlú ẹ̀gbọ́n mi. Ọgbọ́n bẹ nínú Nàìjíríà o. Àlóhùn àlùmọ́nì tó pọ̀ gan-an. Nínú ìlú.
A ní nǹkan àlùmọ́nì tó pọ̀, ṣùgbọ́n a ní ìdí ayé àwọn ọmọ wa. Àwùjọ wa gbọ́dọ̀ dáa. Ayé tí wàá dáa níwọ̀nba o. Àkọ́ ẹ̀kọ́ ìkọ́kùkọ́ ń gbà tá a wà ní kékeré, ṣùgbọ́n àwa dàgbà tán, àwa nonchalantly àti ń ba ayé àwọn ọmọ wa jẹ́ díẹ̀díẹ̀ o. The earlier the better we rise to our duty.
Bóyá kájọ gbádùn.
The earlier the better tá a bá jí gìrì sójúṣe wa.
Fẹ́ mú ká.
Àkàndọ̀rọ̀ àwọn kòkó lóyìí mo ti dá mi dúró. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yìí. Ẹ gbìyànjú, ẹ jẹ́ ká tó àwọn ọmọ wa dáadáa. Kọ́ ọmọ rẹ ní ọ̀nà tí ó tọ́, tó bá ti dàgbà kò ní kúrò nínú ẹ̀. Ìdí ni pé àwa ní àwòrán ní jígí wọn. Àwa ni wọ́n ń wò tí wọ́n fi ń kọ́ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la dẹ̀ kọ́ wọn tí wọ́n ń kọ́ wá láti ta wọn àti gbìyànjú láti practice ẹ̀. Ẹ jẹ́ ká try láti máa curb, ẹ jẹ́ try láti máa direct wọn, ẹ jẹ́ try láti máa control wọn. Ẹ má jẹ́ a sọ wípé ọ̀gẹ̀dẹ̀ wù kóyè tàbí pé alágẹmọ ti bímọ ẹ̀ tán, ìmọ̀dúkù sọ́wọ́ alágẹmọ. Alágẹmọ lè bímọ ẹ̀ tán kó tó kọ́ mi ẹ̀ níjọ́ kó lè bá àjò dáadáa lóde ní tàbí kọ́kọ́ bí ó sì gbẹ́sẹ̀ ẹgbẹ́ gbèsè ayé àwọn ọmọ wa yìí, ọwọ́ wa ló wà. Ó like ẹ follow page mi lórí Facebook. Ó kàn lélẹ̀ o, ó kàn tí mo nínú ọmọ yẹn. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin òbí, ẹ̀yin alágbàtọ́, ẹ̀yin olùkọ́, ẹ̀yin olùdarí ẹ̀sìn, olùdarí àwùjọ, ẹ̀yin olóṣèlú wa, symposium, seminars, ọjọ́ wo lẹ ti ṣe fáwọn ọ̀dọ́? Ọjọ́ wo lẹ ti ṣe fáwọn èwe? We need them. You call them the leaders of tomorrow. Are they truly the leaders of tomorrow? Today is some of those tomorrow. Àgàdá àwọn obìnrin ìṣẹ̀nu ń gbọ́lá fún. Ilé mi pè mí ìlú. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fi kalẹ̀ sọ, WhatsApp yìí nìkan náà ní +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà ilẹ̀ káàárọ̀ òjìrì òní wọlé, olóògbé Yorùbá ò ní dàrú.
Alábẹ̀fẹ́.
Ẹ̀yin náà ní ká máa ṣe nígbà yìí lọ́wọ́ dẹ́rẹ́ ni.
Let's enjoy ourselves. Let's talk to our senses. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n bá ń sọ náà ló gbé mi náà wọ̀. Kò sí yàtọ̀ láàrin wọn. Ọlọ́run kọ́ wọn sàmàlà wa, kó sì máa tọ́ wa sọ́nà. Ká má jẹ̀bi lórí àwọn ọmọ wa o. Ẹ̀ní jẹ̀bi lórí àwọn èso tọ́lọ́ ń fún, ẹ̀ní jẹ̀bi lórí àwọn tèmi. Má jẹ́ ń jẹ̀bi láyé, má jẹ́ ń jẹ̀bi, má jẹ́ ń jẹ̀bi láyé, má jẹ́ ń jẹ̀bi lórí ọmọ tó fún mi o, tó fi ṣèkà mi nílé ayé. Ẹlẹ́dàá mi mọ́ bá o, má jẹ́ ń jẹ̀bi lórí wọn. Mo fẹ́ sọ́tàn ọmọ kan fún ẹ o, gbẹ̀yìn láàrò lórúkọ rẹ̀ ó jẹ́. Mo fẹ́ sọ̀tàn ọmọ kan fún ẹ o, gbẹ̀yìn láàrò lórúkọ rẹ̀ ó jẹ́. Látọjọ́ tọ́mọ yìí ti gbọ́njú tó ti dàgbà, iṣẹ́ olè jíjà ní bàbá rẹ̀ fún lé lọ́wọ́. Látọjọ́ tọ́mọ yìí ti gbọ́njú tó ti dàgbà, iṣẹ́ olè jíjà ní màmá rẹ̀ fún lé lọ́wọ́. Nínú ilé wọn àti ládùúgbò wọn, ìwọ olówó kò gbọ́dọ̀ balẹ̀ o, aṣọ aláṣọ kò gbọ́dọ̀ balẹ̀ o, ìkòkò ọbẹ̀ kò gbọ́dọ̀ balẹ̀. Ọmọ ìyá kì í mọ́lẹ̀ àgbẹ̀ lọ sínú ilé. Nígbà tó bá dẹnu ilé, màmá yà fọfọkàn ayayọ̀ ńlá agbófọwọ́ra lórí. Nígbà tó gbọ́jọ kan, ọmọ yìí lọ sọ́jà ni wọ́n ti ń taṣọ, ọlọ́gbé wọn lásán, ọlọ́pàá bá mi lóde ilé ẹjọ́. Adájọ́ ló ní láti lọ sẹ́wọ̀n 20 ọdún. Ọmọ yìí ni mo ti gbọ́, mo ti gbà ó, ṣùgbọ́n kí n tó máa lọ, mo fẹ́ bá màmá mi sọ̀rọ̀. Ọ̀rọ̀ àjàjà lọ́jọ́ ṣe kókó. Ìwé mi jẹ́ lọ́jọ́ ní màmá fún bọ̀, ìwé mi jẹ́ lọ́jọ́ ní màmá fún bọ̀. Ọgbẹ́nu ṣe létí, ọfẹ́ bá sọ̀rọ̀, ó gbé màmá létí, ariwo ta, òkìkí kan dọ̀jà. Ọmọ ilé ẹ̀ má ṣe pariwo. Ṣebí láti kékeré mo ti ń ṣiṣẹ́ ibẹ̀, láti kékeré ni mo ti ń gbọ́ wíri. Màmá kò sọ fún mi, ṣe ní fòfòkè tó ń fọwọ́ ra mi lórí. Èmi ọ̀mà pọ́ǹtì yóò dání ní mo bá mọ̀ bá ti jáwọ́ ní bá. Èmi ọ̀mà, èmi ọ̀mà pọ́ǹtì yóò dání ní mo bá mọ̀ bá ti jáwọ́ ní bá. Lọ́jọ́ ìsọ wípé má jẹ́ ń jẹ̀bi láyé, má jẹ́ ń jẹ̀bi, má jẹ́ ń jẹ̀bi láyé, má jẹ́ ń jẹ̀bi lórí ọmọ tó fún mi o, torí ṣèkáwé ní ayé ẹ̀ẹ́dá mi mọ̀ ń bá o, má jẹ́ ń jẹ̀bi lórí wọn. God bless you. I love you. Bye gàrí o. Mi ò fẹ́ kéèyàn ni o, mi ò fẹ́ kéèyàn ni o, mi ò fẹ́ kéèyàn ni o, mi ò fẹ́ kéèyàn ni o. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel Awikonko TV. Ẹni nǹkan pàtàkì tẹ́fẹ́ kájọ fún WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Ẹ̀ní mọ̀ṣù, ẹ̀ní mọ̀yà, ẹ̀ní sunkún lórí àwọn àti ẹ̀mí àti kẹ́ńdọ́fà. Ó dàbọ̀, báyìí gàrí wọn. Ó gbà tí mo nínú o,